Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jẹyàn òun ló kọ́kọ́ kì í ńgbà tó wá kì í tán, ó bó ṣe kí Emmanuel inú dẹ̀ run mí.
God bless God bless you.
Inú dẹ̀ run mí. Ó máa wọn ará Abẹ́òkúta náà gborí wọlé fún ìyàwó tó wà nulẹ̀ ẹ̀. Ó gbọ́, ó jẹ̀jẹ̀ wúmọ̀ yẹn gan.
Ṣèkí kí ni mo sọ?
Ilé orí íńtánẹ́ẹ̀tì làwa ń gbé.
Á dá fọ́bìnrin yìí. God bless you.
Orí íńtánẹ́ẹ̀tì là ń gbé lásùn. Ó wá sọ pé báwọn ará ìyàwó tó wà nílé ẹ̀ kò like woman yẹn mọ́. Kò like ẹ̀ mọ́.
Kẹ̀kẹ́ àwọn tó sínú ẹ̀ pọ̀ bí o.
Ẹ ó wá ń sọ ẹgbẹ́ gbà náà, àwọn ará Abẹ́òkúta wọ́n gbórí wọlé lọ́wọ́ wọn. Ìyàwó tó wà tó bá mọ̀ ẹ̀kọ́ nífẹ̀ẹ́ òun ló yẹ kó kọ́kọ́ kì í ṣẹ́jẹ̀ ló yẹ kó lo ọ̀rọ̀ yẹn fún pé àwọn ọlọ́gbájá náà gbórí wọlé. Ìyàwó ilé ẹ̀ wá sọ pé àwọn náà gbórí wọlé. Ṣé rí ànégé ìkọlọ̀ ṣàánú wa? Tí wọn bá tún níyàn, ọkùnrin yẹn ti sọ lẹ́ẹ̀kan, tí wọn bá ní aṣọ rẹ̀ lára, wọ́n máa ń wọ ọlá nǹkan yẹn mọ́. Mi kò lè kí wúmà yẹn kó má kí mọ́ bàbá ẹ̀. Mo rí pé bàbá ọmọ yẹn jẹ́ èèyàn ńlá kan nínú ayé di bàbá fẹ́yẹ.
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ̀ jẹ́ èèyàn kan nínú ayé níyẹn ó
Àpapọ̀ nínú ayé Wàsíù gangan, bàbá ọmọ yẹn ṣe mẹ́wàá. Yes.
Mo ń gbọ́.
Nǹkan tí mo rí nìyẹn. Àti pé mo rí ó lówó lọ́wọ́ ju Rọ́pò lọ, mo rí yẹn.
Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́. Ó lówó, ó ń ṣiṣẹ́ kun, ó bówó lé.
Ó lówó lọ́wọ́ jùlọ. Ẹ̀dẹ̀ mẹ́pẹ́rọ àwọn àti alátẹnujẹ ni wọ́n. Ibi tó bá tutù làwọn ń lọ, ibi tó bá tutù làwọn ń lọ. Ṣé wá rí gbogbo ẹ̀ ẹjọ́ torí Ọlọ́run, ta ló ní nọ́mbà Wàsíù? Èmi fẹ́ lọ bí Yétúndé, torí èmi náà máa gbógun níkẹyìn. Ẹjọ́ ta ló ní nọ́mbà kó ṣe mí lóore.
Yétúndé ọkọ ló máa bí. Ọmọ ẹ̀ ló máa bí Yétúndé, ọmọ ẹ̀.
No, àwa náà fẹ́ gborí wọlé, àṣẹ ìfẹ́ rẹ fún wa ni. Àwa náà fẹ́ lọ, a fẹ́ lọ claim property. Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan o, ó dọjọ́ àṣekágbá. Obìnrin tó wà lẹ́yìn tó máa
Wọ́n ṣàṣekágbá. Wọ́n ti ṣòkú tán, Bíọ́lá kalẹ̀.
Ayọ̀bá ẹ̀ lè
Wọ́n ti ṣòkú tán. Ẹ jẹ́ bá wa mute, ẹ jọ̀ọ́, ẹ má interrupt, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àwọn èèyàn wà lẹ́yìn tó fẹ́ sọ̀rọ̀. Mò ń gbọ́.
Jẹ́ kẹ́lòmíì tún sọ̀rọ̀, àwa wà lórí.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ àǹtí Bísí, ó yá, ẹ sọ̀rọ̀. Ẹ ṣé mà.
Ẹ kalẹ̀, ẹ kú ètò everybody.
Ṣé wà sister mi, owó lẹ ṣe?
Ó lè tọ́ Ọlọ́run ṣe wà.
Àwa jàre.
Nǹkan tí mo rí sí, number one, kò sí kankan tó máa ń bá, kò sóbìnrin kankan tó máa ń bá wà sí gbè. Kò sí, wọn máa ń lọ bá ní níjẹ̀bú yẹn, kò sí obìnrin kankan. Ṣẹ́rí so Fathia.
À ń tó sí èèyàn wà èèyàn máa pọ̀ nsàlẹ̀.
Fathia.
Mò ń gbọ́.
Ọmọ olówó gidi ni, ó jẹ́ kẹ́ mọ̀ wọ́n dáadáa.
Bẹ́ẹ̀ni, dáadáa, bẹ́ẹ̀ni.
Àti ìyá ẹ̀ àti bàbá ẹ̀, tó bá wo gan, àwọn family gan ò fẹ́ kó fẹ́ ní ó di ẹjọ́ gan nígbà yẹn.
Ẹ àmọ́ rí sí toró ti fẹ́ àbúrò yẹn rí.
Ṣé bá rí, tẹ bá rí eye contact wọn, body language, ẹ mọ̀ tọkùnrin bá fẹ́ tó bá yìí ní tó bá yìí ń ṣe síyàn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, àǹtí tó sìn yẹn gbé mi sọ̀kalẹ̀ kẹ́ lè gbẹ́ lómi wọlé. Ẹ gbé wa sọ̀ wọlé rò pọ̀ sálẹ̀. Ẹ ṣe, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ok, ẹ ti rí i pé ìfẹ́ yẹn wà ń bẹ̀. It's like tẹ bá wo Emmanuela, it's like ó force ara ẹ̀. Ìjọ tọkọ ṣòkú yẹn kẹ́ ọkọ̀ wù ẹ máa notice kìíní yẹn. Nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé irú situation báyìí kò lè máa jowú pẹ̀lú irú má nìyẹn. Ó mọ èèyàn tó ti bímọ fún Àsìmù, kò lè máa jowú kankan. Tẹ bá dẹ̀ wò, tẹ bá rí tí àwọn ọmọ Wàsíù àgbàlagbà, àwọn ọmọ Wàsíù àgbàlagbà yẹn ṣe ń ṣe pẹ̀lú Fathia ńgbà tó ń jó, ẹ mọ̀ pé there is something wrong in that family.
Àti ìgbà 55.
Ẹ máa rí táwọn ọmọ yẹn ṣe ń ṣe mọ́ bó ṣe ń ṣe mọ́ wọn Fathia. Òun ló mọ nǹkan tó dẹ̀kù tó máa ṣe ọkọ ẹ̀ náà ni, but sọ́kàn láti ìyá rẹ̀ ní brain ni nǹkan tó wà níbẹ̀, because ẹni tó bá ní tọmọ ṣe pé kínní. Then àwọn tó ń sọ̀rọ̀ aṣọ, ẹ má fi aṣọ tí Fathia wéwo, ó yàtọ̀ síra wọn o. Ó yàtọ̀, ó lè jẹ́ HOH ní ọ̀gá jura wọn lọ, HOH náà ga jura wọn lọ. Àwọn tí Fathia wọ̀ yẹn kò ń ṣòwò kékeré kékeré rárá rárá tí Emmanuela náà, but senior wà nínú HOH, gbogbo HOH kan ní sẹ́yìn. Ọkọ mi fẹ́ sọ nìyẹn.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ̀.
Bẹ́ẹ̀, Bíọ́lá káàlẹ́, báwo ní kújọ́ mẹ́ta, ṣó wà?
Ìjọ kan pẹ̀lú ma. Mo wà pa. Èmi kàn fẹ́ sáré chip kankan torí èmi ti ń sùn tẹ́lẹ̀ tí mo ṣe rí mo ṣe lajú. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ kìnìún kan. Mistake wà nínú nǹkan tí Rọ́pò ń ṣe púpọ̀ because òun ló máa fọwọ́ ara ẹ̀ fa so many things. Number one, ìwọ tó ti wá fẹ́ national cake, ó jẹ́ kó gbé ọpọlọ ẹ̀ palẹ̀. Tí ìwọ náà tó dẹ̀ yẹ pé street ìwọ náà smooth. Ẹ understand?
Ó jẹ́ kó gbé ọpọlọ ẹ̀ kalẹ̀ nínú ìṣesí. Ení Wàsíù ṣe ń téèyàn ṣọ àwọn bá fẹ́ ṣọ fẹ́ tẹ́ nìyẹn. Ohun tó máa fi yé tiẹ̀ pátápátá pátápátá láyé nìyẹn, torí bàbá òbò ni. Má tiẹ̀ lọ sí gbogbo area yẹn. Ẹ̀yìn ẹlẹ́ẹ̀kejì, o ò fẹ́ tó bá sọ pé o ò fẹ́ rí àwọn ọmọ tó ti bí sójú, o fẹ́ tanra ẹ̀ ni. Ní àmà wife ò sínú ọ̀rọ̀ Wàsíù o, a kò sínú ẹ̀, òun kò fẹ́ disgrace ara ẹ̀ ni. Bí bó ṣe ṣẹ́ǹkì Fathia tó fún Fathia ní ṣọ̀kí eléjò, èyí tó máa fún ẹ á ju ti crocodile lọ. So gbogbo competition tó ń ṣe yẹn kò ní ìdí ẹ̀. Ọlọ́mọ ló lọ kọ, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, ọlọ́mọ ló lọ kọ. Gbogbo paparazzi tó kàn ń ṣe, mo kàn ń wò, mo rẹ́rìn ni, nítorí kò ní ìdí ẹ̀, kò ní ìdí ẹ̀. Ìgbéraga kọ́ ni nínú ilé olórogún, má fi ìgbéraga sí i, torí àwọn ti ṣíwájú, àwọn yẹn ti ṣe ju bẹ́ẹ̀ lọ. Ẹ wọ́n mú Madam Jemila yẹn sìn, kò ráyè. Tẹ bá rí setting nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí màmá yẹn kú yẹn, ẹ mọ̀ wípé Fathia àti Wàsíù wọ́n ti wà lọ́wọ́, ó ti padà sọ́dọ̀ nǹkan ẹ̀. Kò bọ́ síta ni, kò tí ì bọ́ sáfẹ́fẹ́ bọ́. Àwọn tó bá jẹ́ ọmọ, tó bá jọmọ gbòòrò, wàá ti mọ̀ pé something is ṣe kí ni is going on there. So kó lọ, ó ní ìdá tí tó bá yẹ pé àwọn ọ̀rẹ́ wa ń bí o yẹn, àwọn ọ̀rẹ́ rọ́pò àwọn méjì kò tí tó jẹ́ ọ̀rẹ́ mi náà, àwọn méjì o, ilé olórogún náà lèmi náà ti jáde, but àwọn nǹkan kan wà táwọn náà ti kọ́ ń bẹ̀ ló jẹ́ kí n máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí. Kọ́ advice ẹ̀. Àwọn ìgbìmọ̀, àwọn Yorùbá máa ń sọ pé wọ́n á ní ìdẹ́ ẹ̀dẹ́ mìíràn hàn, kó fa kó ṣe kó bá lómi, kó ṣe díẹ̀ díẹ̀, kó má bàa gbé náà díẹ̀. So kó lọ, ó ní ìdá tí tó bá yẹ pé àwọn ọ̀rẹ́ wa ń bí o yẹn, àwọn ọ̀rẹ́ rọ́pò àwọn méjì kò tí tó jẹ́ ọ̀rẹ́ mi náà, àwọn méjì o, ilé olórogún náà lèmi náà ti jáde, but àwọn nǹkan kan wà táwọn náà ti kọ́ ń bẹ̀ ló jẹ́ kí n máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí. Kọ́ advice ẹ̀. Àwọn ìgbìmọ̀, àwọn Yorùbá máa ń sọ pé wọ́n á ní ìdẹ́ ẹ̀dẹ́ mìíràn hàn, kó fa kó ṣe kó bá lómi, kó ṣe díẹ̀ díẹ̀, kó má bàa ṣe kí kó má bàa lami mọ́ lọ́wọ́. So n tèmi kọ́ máa sọ bẹ́ẹ̀ nìyẹn, ìyá mi. Ó dàrú àǹtí ẹ̀kí.
Kò ṣe Bíọ́lá, kò ṣe ìyá mi, God bless you. Kí lórúkọ yín? Mr. Lọlá àbí kílẹ̀ ń jẹ? Mílọ́lá.
Mílọ́lá ṣe.
Ó yẹ sọ̀rọ̀.
Mílọ́lá, ẹ kálẹ́ mà.
Ẹ sọ̀rọ̀, ẹ káàbọ̀.
Èyí tí mo rí bí ọ̀rọ̀ yẹn, Rọ́pò ó need a lot of things to do, because mo notice pé Dami Masha, ìgbà tó kọ́kọ́ fẹ́ Rọ́pò yẹn, she was all over Rọ́pò, but àwọn ìwà tí Dami wù lónìí, ó speak volume. Ṣe understand? Àwọn ìwà tí Dami wù lónìí ní party yẹn o, ah, ó mì pé Rọ́pò gan ní lọ́wọ́, ó ń pretend.
Ẹ bá power tap, àwọn èèyàn ń jábọ̀. Ó ní wọ́n bá ń tap jẹ́. Ẹ bá ń power tap, àwọn èèyàn ń jábọ̀. Mo kàn ń gbéyàn sókè, wọ́n dẹ̀ ń jábọ̀. Ó yá, máa sọ̀rọ̀ lọ. Ta ló sọ̀rọ̀?
So Ẹ̀hẹ̀, tẹ́mi notice bẹ́ẹ̀ ni, because Rọ́pò nísìn, number one, ó yẹ kó mọ̀ pé Fathia bímọ fún Wàsíù, so there is no way tó máa fọwọ́ rọ sẹ́yìn.
Mílọ́lá àbí? Lọ sí charger ń bẹ́ẹ̀.
And àwọn ìwà tó wù ní that first day tí màmá yẹn kú kò right. Oúnjẹ ní gbogbo nǹkan táwọn Fathia wá ṣe lónìí, gbogbo bó ṣe ń jó there is one particular one tí mo wò, Dami gan ló ń sọ fọlọ́rin yẹn pé kó máa kí Fathia lọ, but ìgbà tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ Rọ́pò, Dami was all over Rọ́pò. So ìwà tí Dami wù lónìí, ó speak volume, meaning pé Rọ́pò is not accommodative. So ìtẹ́mi rí bẹ́ẹ̀ nìyẹn mà.
Ẹ ṣé o, ẹ ṣé. Ẹ ó yá, ta ni mo tún rí lókè yẹn náà? Àdùnní Àdè, ó yẹ sọ̀rọ̀.
Ṣe rí nǹkan tí mi fẹ́ sọ? Wọ́n ní ọlọ́mọ ló lọ́kọ, ọlọ́mọ kọ́ ló lọ́kọ, gbogbo yẹn is not ọlọ́mọ ló lọ́kọ according to bí Yorùbá ṣe máa ń sọ. Ara àwọn ọkùnrin tó máa àbádọ́ ọmọ sílẹ̀ 20 years tó ní wàá bá àtìyàwó. Pẹ̀lú tí wọ́n bá bí àlàáfíà ń gbà mí, ó ju ọmọ number one. Mo ṣáà ní ọba ìṣòro tó pé ìyàwó ẹ̀ tó ti kú tó fi fẹ́ kò bímọ fún un, ó dẹ̀ wà pẹ̀lú ẹ̀, ó dẹ̀ níyàwó. Àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé ó rà àlàáfíà ń bẹ̀ ni. Tí wọ́n bá rà àlàáfíà ń bẹ̀ kan gbà mí, ó máa ń ju tó bí wá pé èèyàn kan bímọ fún èèyàn ló ń gbà mí. Ìwọ́pọ̀ lè máa fún, ó lè jẹ́ pé wàhálà ẹ̀ ti pọ̀ jù ká tẹ̀ yẹn kúrò. Ṣé wá rí, mo wá fẹ́ fàbọ̀ sórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé. Wàsíù like Títí o, kò like Títí o, èmi ò believe lórí nǹkan bẹ́ẹ̀ yẹn, because if truly really love your wife, o ò ní ṣe ìgbéyàwó tó wọ̀n bẹ́ẹ̀ yẹn tó fi shock ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ. Èmi ò ń believe ọkùnrin tó jẹ́ ẹjọ́ ẹ̀ lákọ̀ọ́kọ́ tó torí pé ó jẹ́ ṣé àwọn ọkùnrin, ibi tó bá ń dùn, àti kan sọlẹ̀, ibi tó bá ń dùn ló máa ń bà sí. Ibi tó bá ti rí pé bá ti ń dùn báyìí ló máa ń bọ́ sí. Nǹkan tó bá tẹ̀ ti jẹ lẹ́nu báyìí ló máa ń mú. That is ọkùnrin for you. But tóbìnrin bá wá gbọ́n, tó bá wo wisdom àti obìnrin tó bá jọmọ gbòòrò, àkọ́kọ́ wò pé okay, fine, ìwọ tó ṣe báyìí fún mi lákọ̀ọ́kọ́, o tún wá fẹ́ padà wé again, o tún torí pé ìyàwó ẹ̀ ní bóyá mi mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin tó fẹ́ padà, tó bá lọ́pọlọ o lóbìnrin o, á wò pé okay, màá tún wá irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn sìn. Tó bá tún wá padà, bóyá wọ́n máa tiẹ̀ ṣe nǹkan tí ò dáa, tó bá tẹ̀ wá fẹ́ wá sí nítorí pé bímọ mẹ́ta fún, ṣé ẹ̀ mọ̀ yípo ọkùnrin tó ṣe bó tún ṣe máa jẹ ju woman yẹn náà again?
That is ọkùnrin for you, because Wàsíù tèmi wò yẹn, èmi rí ní rí pé ẹni tó bá máa fẹ́ number one gbọ́dọ̀ ní sùúrù. He is not a man that tó care bẹ́ẹ̀ yẹn. Ó kọ̀ wò pé kò òun kò ń live life ẹ̀, which is normal, because mo like wọn gan. I love him so much. Èmi kàn máa ń bìlì kan jáyé tiwọn ni bàbá oníbàbà. Ẹ̀yin obìnrin tẹ́ lọ bá wọn, kò kọ́ anybody. Ẹ̀yin lẹ lọ bá wọn, nǹkan tó bá ti rí mẹ̀kẹ́ fèsì ẹ̀. Nǹkan tó lọ lọ bá wọn, ẹ ti mọ̀ pé olórin ni. So you don't have to argue. Gbogbo wọn ń para wọn ṣe kinní kan. Ọmọ olórin ni, ọmọ tó bá ti jẹ́ ọmọ olórin, tó bá ti fèsì bẹ́ẹ̀ máa fèsì ẹ̀, gbogbo yín kẹ́jọ́ máa fèsì ẹ̀. Ẹ̀yin lẹ lọ síbẹ̀ tí bíbẹ̀ ṣe rí. So for me o, tó bá ti pè mí o, irú ètí títí ń ṣe yẹn, pé bóyá pé nǹkan tó jẹjú mi bẹ́ẹ̀ wo wedding yẹn náà, tó bá ṣe irú ẹ̀fọ́ obìnrin mi, in fact, ó lè ní depression. I'm telling you, àwọn obìnrin kan wà tẹ́ pé wọn ò ní àtìbọ́n, they don't have heart láti hold irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Okay, fine, torí rọ́pò wa ti wá ń ṣe nǹkan, ó ti wá ń bá mi jà nínú ilé àbí kọ̀ọ̀kan ti ń ṣẹlẹ̀, ó wá fi fẹ́ máa bá mi wá pé yàn tó rorí. Tó bá ti wá lọ bá títí náà, tó bá tún rí yàn kan náà, tó bá tún ṣe dáadáa, á tún fi títí náà, á tún lọ bá yàn kan. Ìbọn tó nìyẹn, wọn ò kí ń tẹ̀lé gidi. Ẹ jẹ́ ká rí ìdí inú orí ó love títí gan, body language, nítorí pé ó ń wá ibi tó fẹ́ lọ nìyàn kan ti jẹjú ẹ̀ ní wọ́n wá yàn kan tó fẹ́ fi ṣèkan fún yàn kan. Ẹ má jẹ́ kí n tẹ̀, that is ọkùnrin for you. Títí tí ń ṣe bákan, ó ti rí pé lẹ́yìn tí ń ṣe bákan, ó fẹ́ fi ṣẹ́ǹkẹ̀ tó jẹ́ kọ́kùnrin fi yàn kan ṣẹ́ǹkẹ̀ yàn kan torí pé yàn kan ṣe nǹkan tí ò dáa. That is not Yes, which is very, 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 very wrong, which is very, very, very bad.
Ọ̀rẹ́ náà mọ̀ pé wọ́n ń ṣe.
Ṣé ní rọ́pò tiẹ̀, wàláì, wọn ò bá àmú àsìkò ọ̀nà kan fọ lórí kòkàn mi. Ọmọ ògbóró ní ẹ̀nà ó lè máa ṣọ́kùnrin náà. Gbogbo tó ń ṣe kò fẹ́ parẹ́ ẹ̀dá ni. Àwọn akọ́ tó tiẹ̀ jẹ́ kí ní ìgbà tó jẹ́ lórí, you have to use your wisdom. Tó bá ti wà pẹ̀lú ọkùnrin, especially wọ́n tó bá ti ní experience nǹkan àkọ́kọ́, títí tí ó ti experience àkọ́kọ́ nǹkan tí Wàsíù ṣe fóun, tó bá lọ ń ṣe fẹ́ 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 lọ fífọ́ Wàsíù láìkẹ́. Ṣé rí ọkùnrin tó bá fẹ́ mú yàn, àǹtí mi, wọ́n máa gbogbo nǹkan ló máa fẹ́ fi tẹ́ ẹ lọ́rùn. Ẹ máa rò pé ẹ̀yin náà wọ́n ṣe ń tẹ̀mí ẹni, which is irọ́ ló ń pa o. Wọ́n kọ̀ tó ń wábi tó tutù láti fi console ara wọn. Tí wọ́n like èèyàn kan jù kan lọ, wọn tó bá like ẹni first place, you will ní ṣe wedding tó ṣe yẹn tó mọ̀ pé oníyàn kan lé ara àwọn tó like àwọn tó yẹ pé wọ́n máa ń dọ̀jì ẹni, ẹ̀rù wọn máa bà wọ́n because of the love. I don't want to hurt my wife. Mi ìfẹ́ kí àwọn mi rí nǹkan báyìí. That's what they call love. But padà love ẹ̀yìn kò yẹn sórí èmi ò tiẹ̀ believe lórí ẹ̀.
Ẹ ṣe.